Kilarigbo Live TV.
Màá rán lọ léèwé, màá fún ní scholarship lọ sí polytechnic.
Allahu Akbar.
Ẹni tó bá parí secondary school nínú yín, ìbá jẹ́ lórí mẹ́fẹ̀ẹ̀fà, màá fún ní scholarship lọ sí ọ̀dọ̀ ní ìlú yín náà ní lóṣogbo ní ìlú. Ọlọ́run pè láṣíwájú níjókòó yìí lọ́dọ̀ àwọn tí wọ́n ń kọrin. Ẹ̀gbọ́n yín àgbà ní Pasuma, ẹ̀yin bẹ́ẹ̀ tẹ̀lé àtàwọn màláyíkà. Ó yá, bísímìlà. Tá a bá ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, ó rọrùn nìyẹn. Àmẹ́nìkan ẹnìkan rán mi sí àwọn ọmọ, ẹnìkan ní kí n fáwọn ọmọ yìí lówó. Mo dẹ̀ ti jíṣẹ́ fáwọn kọmití, ojú àwọn kọmití náà lẹ́ni ìyẹn ti pè. Ẹnìkan ló sọ fún nínú àwọn kọmití, ẹnì yẹn wá pè mí. Talẹ́ni náà, àbá Saheed Shittu, ó lòun fún ẹ̀yin ọmọ yìí ní 250,000.
Allahu Akbar.
Owó yẹn pẹ̀lú orí àkáǹtì mi báyìí, màá transfer ẹ̀ fáwọn kọmití nísinsìnyí. Pasuma Bọ́ọ̀bì Abọ́lábí ló lọ yìí. Ẹ sílẹ̀ fẹ́ sọ̀rọ̀ fáwọn bíi. Bismillah. Alhaji Wasiu. Fatus. Fatus, ẹ ní rí kú, ẹ ní rí kú òjijì láàrin yìí. Ṣe ara yìí ni bàbá Èkó wa mọ́fì náà ló kó náà àmì pápápá wàsílà kódẹ wàsóbílẹ́gà mọ́fì ló kọ́ gbogbo yìí. Ẹ ṣe ẹ ṣe ṣe ẹ máa fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe pọ̀ yìí, ẹ ní rí kú òjijì láàrin yìí. Ẹ àmì pápápá yìí a ṣe fíìmù yẹn ló kù. Wọ́n ní 1.5 million látọwọ́ yín fún àwọn ọmọ ọ̀gá yín. Ẹ nípa padà sí aburú. Bẹ́ẹ̀ ṣe ṣẹ̀yìn ọ̀gá yìí, ẹ ní àlùbáríkà. Àwọn ọmọ mọ́fì náà kéré yìí, kí lẹ fẹ́ fún wọn? Pasuma àlùbáríkà, Pasuma Malaika, Alájà àlùbáríkà ló máa fún àwọn ọmọ mọ́fì ní ₦1 million.
Allahu Akbar.
Àmín.
Mọ́sábà dúró ti gbogbo yín.
Àmín.
Kí amútẹ̀sùbá wa ní àárín ìṣẹ́jú kan. A kí àwọn ẹbí òkú, a kí àwọn ìyàwó òkú, a kí àwọn ọmọ. A wá kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣèré tí ẹ tẹ́wọ́ gba gbogbo ètò yìí, a kí ẹ̀yin náà, a kú ara fẹ́ra kù. Bisimilahi Rahman rahim. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Allahumma salli ala sayyidina Muhammad wa sallim. Allahumma salli ala sayyidina Muhammad wa sallim.
اللهم صل على سيدنا محمد اللهم صل على
Gbogbo wọn tó fẹ́ ṣoríire máa wí. سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم.
اللهم صل على سيدنا محمد
اللهم صل على سيدنا محمد الفاتح.
لما أغلق والقاتل ما سبق.
ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم.
وعلى آله حق قدر ومقدار العظيم.
سيد الله أنه لا إله إلا هو.
والملائكة.
وأولو العلم.
قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم.
فاعلم أنه
لا إله إلا الله، لا إله
إلا الله.
Murphy jẹ́ ọ̀kan tó jẹ́ pé olólùfẹ́ tiwa ni. A máa ń wo movie ẹ̀, a dẹ̀ máa ń gbádùn àwọn iṣẹ́ tó ti ṣe takuntakun. Ìdí nìyẹn táwọn náà fẹ́ wá fi ìfẹ́ hàn fún ìgbà kẹyìn ẹ̀. Ọ̀rọ̀ ta ti gbọ́ nípa wọn ni pé wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé èèyàn dáadáa ni. Wọ́n máa ń kóyàn mọ́ra, wọ́n dẹ̀ tún nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn. Wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn pé bóyá kán wà lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n fẹ́ láti kó àwọn ọmọ wọn papọ̀. Wọ́n jẹ́ èèyàn dáadáa dáadáa tó jẹ́ pé àwọn èèyàn wọn ròyìn wọn ní dáadáa dáadáa, tí wọ́n ròyìn wọn ní láburú. Ìdí nìyẹn kan táwọn náà fi wá táwọn fìfẹ́ hàn nígbà ìkẹyìn wọn.
Orúkọ mi ni Ọlárẹ̀wájú Òkìkíọlá, popularly known as Ọlá Oríkì, Murphy Àfọlábí Ọláwálé. Tó Ọlọ́run ọba kó má fi ohun wa gbé dìde ní taburú, kọ́lọ́run kẹ́ kó gẹ̀ẹ́, kó má ṣe ikú Murphy ní àkúfà nínú ẹbí Murphy, láàrin ọ̀rẹ́ Murphy, láàrin ẹgbẹ́, kọ́lọ́run ọba má ṣe ikú Murphy lákúfà. Mo ti mọ Murphy á tó bóyá bíi 15 years sẹ́yìn pé wọ́n máa kọ́kọ́ dá mi mọ̀ ní akéwì tó hàn sí aráyé dáadáa. Ọ̀dọ́ mo ti ń act nínú movie tí mo ti ń kéwì o, ṣùgbọ́n movie tí ó hàn sáráyé dáadáa táwọn èèyàn ti rí mi lákéwì, inú movie Murphy ni. Àwòdì mi ò lè gbàgbé. Murphy ò kọ ìhà burúkú kankan sí èmi o, bó tiẹ̀ jẹ́ pé oníkálukú ní àhesọ àhesọ àhesọ, ṣùgbọ́n sí èmi tó fi jáde láyé, gbogbo pé ó bá ṣẹ̀ mí lẹ́sẹ̀, tó bá ti rí mi pé ó ti tán, ó dẹ̀ ti tán náà nìyẹn. Murphy ò ṣẹ̀ mí, kọ́lọ́run bá mi kẹ́ ẹ, kó gẹ̀ ẹ́, kó tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Erùpẹ̀ burúkú kọ́lọ́run mú kúrò lójú ẹ̀, kọ́lọ́run má ṣe ikú ẹ̀ lákùúfà. Mọ́ṣá alákòótá ilé abilá ilà ilé razim. Ẹ̀yin tẹ́ ń wò wá ní ojú yóò ní fọ́ ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ o, ṣùgbọ́n kì í yẹ̀yàn jù báyìí lọ, wàláì kì í yẹ̀yàn jù báyìí lọ. Ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà láì ládìí ẹ̀rànà lọ. Ó yẹ Murphy, kọ́lọ́n jẹ́ kẹ́yìn ẹ̀ túbọ̀ da fáwọn ẹbí àtàrà ẹ̀.
Dákun dìde sórí ẹsẹ̀ méjèèjì.
Astaghfirullah, Allahu astaghfirullah.
Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa.
Allah.
Allah, astaghfirullah.
Allahu astaghfirullah.
Foríjì wá,
astaghfirullah, Allahu astaghfirullah.
Murphy dọ̀wọ́ rẹ̀,
astaghfirullah, Allahu astaghfirullah.
Olúwa bá wa kẹ́.
Ìwọ ọlá àyà Igwe wọ́n wà ń bẹ̀, wọ́n jọ jòkó tira wọn pẹ̀lú Murphy. Wọ́n á béèrè béèrè méjì lọ́wọ́ rẹ̀. Tẹ́mi fúnra mi ti ń béèrè lọ́wọ́ rẹ̀ gan ìmọ̀ pé Ramadana tí ó gbà kẹ́yìn láyé nù.
Allahu Akbar.
Ẹni tí ó kúrọ́ ló lé lẹ́rí òun wà ní kinní kan. Ìsìdàníyàn pé bó bá kú èmi ní wàá ṣe wàá sí ń bẹ̀. Mo ní Murphy Àfọlábí, ṣé wọn náà ní? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní àà, ṣe ọ jù báyìí lọ? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní wàláyé tàláyé tábà lọkùnrin yáàyè bíi ti ń sọ fún jọ́nà nù. Mo lọ́lọ́run dá ọ dáadáa, ò lẹ́wà, àmọ́ sọ wọn lẹ́sìn.
Bẹ́ẹ̀ ti wí nù.
Ẹni tí ó parọ́ lólè ló ń wà ń Sókótó. Àkọ́kọ́ tí ń pàdé rẹ̀ rí láyé òun náà nínú àwẹ̀.
Allah.
Nínú Ramadana ẹ̀ẹ̀kan tọ́lọ́run ní fojú kan láyé náà nù.
Allahu Akbar.
Mo ní Murphy sọ ma kírun? Ó ní bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run tún ṣe rọrùn. Ah, mo lọ́lọ́run ó ṣe rọrùn kọ́, máa kí dáadáa ni o.
So níwà ó rẹ́rìn, kò sọ pé òun níwà. Ibi tẹ́ ẹ ti mọ̀ yẹn nu. Tó o bá bìyẹn pé só níwà, tó bá lóun níwà, aláburú ẹ̀dá ni. Ìwọ kọ́ ló sọ pé o níwà, àwọn èèyàn ní ó ròyìn rẹ pé èèyàn ni ọ́. Ẹ wá wo ọjọ́ tí Murphy ti lọ láti jọ Sunday, ó ní àárọ̀ yìí lóníkálukú wá bẹ̀rẹ̀ sí ní gbé jáde tí Murphy ní ó kọ́kọ́ kú náà tí wọ́n ń ṣe fíìmù ni. Murphy Àfọlábí ọlọ́mọ́tàbá wa yá fi ẹ̀.
Àmín.
Báwo lẹ ti sàmì jákujàku báyìí? Bó o bá ṣàdúrà àbókù tó ti lọ, Ọlọ́run ó ṣàánú wọn náà, kò sẹ́ni tó máa tó. Ẹlòmíì bẹ yóò máa sọ fáwọn èèyàn pé ńjọ́ tóun bá kú, ibi báyìí ni ẹ̀sìn òun sí, bẹ́ẹ̀ sì ni kò ní kú síbi lásọ rẹ̀ wà. Dípò pé wọ́n sìn síbi tó ní ká sìn òun sí òun.
Allah.
Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaysa wa ya'lamu ma fil arham wa ma
والأرحام الأرحام.
تدري نفس ماذا تكسب غدا.
tadri nafsun ẹ́
وما تدري نفس بأي أرض تموت.
bí ayyi ardin tamut.
إن الله عليم خبير.
Ẹ dákun dàníyàn, ó kọ́ lọ́hùn tá a fẹ́ wí kò tuntun, kò sì dọ̀tí rí, àbùkù òkárí kò sì ní kàn án.
ما شاء الله.
Nígbà tó o bá lo ayé títí, tèmi náà lo ayé títí, lẹ́ni tọ́lọ́ ń bá ní kí kórí rẹ̀ ó jẹ́ ká kírun sí lára, lórí gbogbo èèyàn kọ́ lórí rẹ̀ jẹ́ kó wọ́n kírun sí lára.
الله.
Òun náà ni wọ́n wí mẹ́rin fún un. Òun náà ni Allah.
Tá a bá ti ṣàdúrà nísìnyí, a lọ lè jòkó.
A wà wí 33. Ọlọ́run aláàdúró gbogbo wa yìí, Alhaji wa Muslihuddin Àyìndé Akínsànyà olú ọmọ.
Masha Allah.
أدام الله آياته.
Àánú Ọlọ́run tọ́lọ́run ṣe fún wọn, Ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́ láéláé.
آمين.
Amina.
Ọlọ́run tàbá wa darí wọn dáadáa.
Amina.
Ọlọ́run wájú wọn máa wà pẹ̀lú àánú Ọlọ́run.
Amin.
Gbogbo ẹ̀yin ọmọ Murphy Àfọlábí, àfihàn lọ́lọ́run lọ. Ẹ̀yin ìyàwó, ẹnìkan ò lè sọkọ fún yín àfọlọ́run, àfẹ̀yìn náà lọ́lọ́run lọ́wọ́. Gbogbo àwọn ẹgbẹ́, Ọlọ́run ní ṣekú Murphy lákúfà.
Amina.
Gbogbo àwọn àfáà, Ọlọ́run ní ṣe lákúfà.
Amina. Amin.
Ẹnìkan ní àwọn onítíátà wọn ti máa kú jù. Ẹ mo ní wọ́n kú lágbo létí náà, wọ́n là pé ẹ̀hàn ni òjá àwọn èèyàn mọ̀. Ẹ lọ di ìrọ̀mọ́ Ọlọ́run, ẹ dì má Al-Qur'an, ẹ fi Ọlọ́run lọ́nà tẹ ẹ bá máa fi pé Ọlọ́run ṣàánú gbogbo wa.
Amina. Amin.
Kò lè di ńláha àwìdí rahamana
Ó lè máa pẹ́ yá Allah wa bí yá Rahman.
ayé máa tẹ̀lé falawuli àsìmáwùlì òsìlẹ̀.
Kò sí ìtò kò ń bẹ̀ tí ò ń tọ́lọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Òun ló lórúkọ tó ga jù, tó ga, tó ga, tó mọ́, tó ga jù, tó ga jù.
Àwọn afẹ́já náà dìde bọ́lọ́hún.
Ẹ̀ka náà ti tẹ̀ bọ́lọ́run.
33 la fẹ́ wí.
33 náà Láwìí.
Allahu la wí.
Allah orúkọ Ọlọ́run tó ga jù tí ó bùyàn jẹ ní.
Bí ohùn rẹ bá ti wá tó ni ó fi wí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.